Now wow. You see, there's somebody's post I saw regarding this Regina Daniels and Ned Nwoko's wahala. The person said Regina will still go back to Ned's house. Hey! Wow, really? Really? But I want you guys to listen to this quickly. Quickly!
It's better to cry in a Lamborghini than to be happy in Uber. It is better to cry in a private jet than to be smiling in a taxi. So meaning they prefer to marry a man that they will make them to be crying, suffering them, but they are in a private jet, than to marry a good man, but yet they are in a taxi. Money can make you make wrong choices. The lack of it can marry old man, old woman, even old man that is poo-pooing my body, you don't care. Old man that you know that this old man is old things that have passed away. Is that?
Ṣẹ́yìn náà fi tí yín gbọ́. The honest truth is, if money was not involved, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ rò pé Regina Daniels á fẹ́ bàbá yẹn? Between me and you, ṣé Regina Daniels á fẹ́ Ned ká ní kò sówó ń bẹ̀? Because ẹgbẹ́ bàbá bàbá ẹ̀ ni, grandpa ẹ̀ ni, ẹ gbàgbé bá ṣe fẹ́ sọ, granddad ẹ̀ ni. By the end of the day, when people, when they make this type of choices, máa ń rò lórí mi pé, what are they thinking? Do you think pé bàbá àgbàlagbà tó fẹ́ lè bí màmá ẹ̀ bí bàbá ẹ̀ lọ́mọ tó fẹ́ yẹn, ṣó rò pé ọpọlọ ẹ̀ náà kú ni? Kò ní rò pé one day you are going to wake up to the reality that, listen, I'm not supposed to be here. I am missing out on certain things tí àwọn ẹgbẹ́ mi ń ṣe. But by the end of the day, tí kò bá pẹ́ẹ̀gẹ́ to the extent that you cannot function without him, ó máa fẹ́ lọ at a stage. That's the truth. Because òun náà máa rò pé tó bá ti lè wá tó kó àwọn nǹkan tó fẹ́ kó pé okay, mo máa nílé ńlá, máa ní this, máa ní that, irrespective of the fact pé wọ́n ní ọmọ. One day you just wake up and be like, "You know what, I am tired and I want to go." But by the end of the day, the latest we saw is that all the things the man was buying for her, kò sí kankan, not a single one like this ló wà lórúkọ ẹ̀. Is that not shocking to you people? Now, nínú àwọn méjèèjì, ta lẹ rò pé smart, ta lẹ rò pé stupid? Let us be honest. And another thing I'm listening to and hearing from people is the fact that the mother, as in the Regina Daniels' mom, òun ló sọ pé kó lọ fẹ́ bàbá arúgbó. Truly, at the stage tí ọmọ yẹn wà ní jíǹjì ayé ẹ̀, the mother supposed to be like a guidance to show her the best way to live life, not pé ah, torí pé ìyá ṣé mo àwọn ìyá wèrè kan wà, àwọn ìyá burúkú kan tó jẹ́ wípé because of nǹkan tó fẹ́ jẹ, alájẹnù, alátẹnujẹ òun ni wọ́n. Wọ́n wá mú future ọmọ wọn, wọ́n á tà dànù. Yes, there are lots of mothers like that. They are always thinking of their own selfish gain because ó fẹ́ kápá sókè láwùjọ pé ah, ọmọ mi ló fẹ́ senator, ọmọ mi ló fólówó, ọmọ mi ló ṣe báyìí, wọ́n gun private jet, wọ́n lọ sí different countries outside the kìíní káàkiri, but kò wo mental health or mental state tí ọmọ yẹn máa wà later in life nígbà tí àwọn nǹkan kan tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Because ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi gbogbo nǹkan tí mo rí nínú ẹ̀. Part of it ni pé egbògi olóró tí bàbá sọ pé ìyàwó òun ń lò, from the video or some of the pictures we saw that Regina's brother posted, ó ní bàbá yẹn ló ń force ẹ̀ sí Regina. Now, are you telling me before this final video that everybody was seeing online, Regina has not cried severally to the mother nípa nǹkan tójú òun rí nínú ilé yẹn, nípa ìyà tó ń jẹ òun, nípa domestic abuse? But as I always say, there are some African parents, mothers, tó jẹ́ wípé ọpọlọ wọn bóyá ó dorí kodò ní o, I don't know, wọ́n máa ń trade life àwọn ọmọ wọn fún so many things. Wọ́n á rí báyìí pé ọmọ yẹn ń kú lọ, wọ́n á tún lè padà pé kí ni ilé ọkọ ènìyàn lọ jókòó síbẹ̀, lọ wà ń bẹ̀, because of their own gain, nothing else, because of their own gain and because of kí ni society fẹ́ sọ. When the society see that, ah, ọmọ ìta sọ pé fólówó that is bringing so much to the family, ó wà fowó lówó yẹn sílẹ̀, they see it as a shame on them instead of thinking of the impact of that Domestic violence on their own child. So when somebody said, maybe she will still go back, I really don't know if to say yes or no, because the honest truth is anything can happen. Anything lè ṣẹlẹ̀. Irú àwọn ìyá wèrè bẹ́yẹn tó jẹ́ wípé ó la ojú ẹ̀ sílẹ̀ báyìí. Ẹgbẹ́ bàbá títí ẹ̀ lọ́mọ ẹ̀ ló fẹ́ lóun fẹ́ fẹ́ ọ̀ ló ní kó lọ fẹ́. Do you think that type of mother cannot convince her again that, listen, sórí gbogbo ariwo tó ń pa ní online yẹn, má jẹ́ kó kàn ẹ́? Gbogbo pé wọ́n fẹ́ disgrace ẹ̀, wọ́n fẹ́ embarrass ẹ̀ yẹn, má jẹ́ kó kàn ẹ́. Just go back because of that comfort. Just go back because of that comfort. But my own advice is, at this stage today, it is glaring to everybody that that man, Ned, and that's the honest truth, did not marry her because of love or because of pé bóyá ó care fún. Because immediately this thing happened, you can see the type of post tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní post jáde. So if you, Regina Daniels' mom, can now open your eyes and let that your daughter go back, ó yẹ kán gbé ẹ síta, kán nà ẹ ní ànàbọ̀lẹ̀ ni, because ìyá burúkú, ìyá òṣì ló máa ń ṣe irú ẹ̀. You have seen it glaringly that this man, whether you like it or not, ó ti move on straight away with another person, because wọ́n pọ̀ nulẹ̀, ó máa ń change wọn níbi ẹni tó change bàtà àbí aṣọ. Immediately people are still shouting, screaming online, Regina Daniels o, domestic abuse o, what, what, what. Did you not see him stepping out with another wife, the fifth one? Because ọmọ títí ẹ sixth one ni. So wọ́n ní ọjà òyìnbó ni, kò mọ̀ bóyá èèyàn kan ò wá. So téèyàn kan bá lọ, it has no meaning to somebody like that, because the honest truth is, ní ilẹ̀ tó mọ́lẹ̀ ní that man Ned, tí ó bá fẹ́ fẹ́ another 10 women in that country Nigeria, àrí wọn fẹ́ tán dẹ̀ tún máa jẹ́ age group Regina. Òtún ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. But the honest truth is, ìwọ tí o bá mọ̀ wípé your life is important to you and your mental health is very important to you, you need to think seriously before you embark on the journey of marriage with anybody. Yes, because the honest truth is, when the gap is too much, I'm afraid it's not too good. That's the truth. Because just like I keep saying it, some men will say to me, listen, wọ́n máa wà ní bóyá age 60, wọ́n máa sọ fún yín pé ọmọ 30 làwọn wá. 65, you are looking for ọmọ 35. Come on now. Why that massive difference? Why? You know why? Because they are controlling. Because ọmọ tán lè control, tán lè manipulate, òun náà wá. They don't want anybody that has some level of IQ tó yẹ pé wọ́n máa lè challenge wọn when intellectually, let's put it that way. That's the honest truth. That is the way I see it. And apart from the fact that ẹ̀yin tẹ́ wà younger náà, ọ̀rọ̀ owó ó fẹ́ fọ́ ayé yín, ó fẹ́ bà ayé yín jẹ́. Ẹ má lọ para yín lọ́jọ́ àìpé. That's the honest truth. So my own candid advice will be, no matter what, that is not a marriage to go back to. I don't care what anybody says. Irú marriage yẹn tẹ́ ti rí tán ti ń nọra wọn, tẹ́jẹ̀ ti wà everywhere. Ṣé ó dìgbà tán bá gbé òkú ẹ̀ wálé, ọ̀tán bá sọ pé ó yá, RIP sí orí orúkọ ẹ̀, kí gbogbo yín tó mọ̀ pé yes, kò yẹ kó padà síbẹ̀? Tèmi nìyẹn tèmi máa sọ. So if they like, let 1 million people come out online and say, oh, she will still go back there. My own advice is that is not a place to go back to. It is not a place to go back to. Ah, kí n sọ síbẹ̀ kakú síbẹ̀. Bàbá yẹn kò ní any, oh my goodness, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Let me go. Èmi ti sọ wọn bá tí mo fẹ́ sọ. Okay, so kẹ́ni lovely day. Èmi ni tiyín ní tòótọ́ o, Yétúndé, Yétúndé Green. Bye for now.